Ẹ kú ilé ní gbogbo ibikíbi tẹ́ bá ti gbọ́ mi ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ikú tí ń pa ojúgbà ẹni, ó ń pòwe mọ́ni ni. Èmi ò kúrò ní Yorùbá Nation, mi ò denounce Yorùbá Nation, ṣùgbọ́n kí ẹnikẹ́ni ó má kọ́ mi how will I go about it. Bí mo bá ṣe rí i pé ó pè mí ni màá sì ṣe tèmi. Tíwọ náà bá ṣe rí i pé ó pè ẹ́ ni kò ṣe tiẹ̀. Torí mo ti ń pariwo tipẹ́, mo ti ń pariwo tipẹ́, kọ́lọ́run Lédùmarè kó fún wa ní etí ìgbọ́ni, kọ́lọ́run fún wa létí ìgbọ́ni. Àwa gangan gangan ni ọ̀tá ara wa. Àwa gangan gangan gangan, àwa lọ̀tá ara wa. Yorùbá lọ̀tá Yorùbá, ṣùgbọ́n Yorùbá kan ní ń fín Yorùbá kan ràn kó tó dọ̀tá wọn. Mo ti sọ more than 20 times pé a ní right rárá whatsoever láti force anybody darapọ̀ mọ́ wa. Gbọ́, ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbọ́. Àwọn nǹkan tí ò tó wá tó kù díẹ̀ ká tí ò yé yín rárá rárá ni pé gbogbo àwa tá a láwa ń Yorùbá Nation yìí, ṣe rò pé gbogbo wa ni à ń ṣe Yorùbá yìí nation yẹn dọ́kàn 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 ni? Ẹni tí bàbá rẹ̀ tó jẹ́ political office holder, ẹ̀ sì pè fún lójú ẹ̀, inú àdé máa dùn. Ẹni tí ìyá rẹ̀ jẹ́ political office holder, ẹ̀ sì pè fún àwọn òbí ẹ̀ yẹn, inú ẹ̀ dẹ̀ máa dùn. Àwọn ọmọ tí àwọn kábíyèsí bí, ẹ máa ṣépè fún bàbá wọn lójú wọn, inú wọn á dẹ̀ máa dùn. Àwọn ọmọ táwọn olóṣèlú bí, ẹ máa ṣépè fún wọn, ẹ máa ṣépè fún bàbá wọn. Àwọn ọmọ tí àwọn olóṣèlú bí, wọ́n sì máa wò yín. Wọ́n sọ̀rọ̀ sí ọba kan, mo fi orúkọ bo ọba yẹn láṣìírí, sometimes ago. Inú bí gbogbo àwọn ọmọ ẹ̀, wọ́n ní láti sọ fún pé kó forí ìtẹ́lẹ̀ kó máa padà bọ̀ sí Amẹ́ríkà, tọ́ra Amẹ́ríkà ló ti wá jọba. Bẹ̀tí mi ìfẹ́ dárúkọ because àwọn ọmọ yẹn wò pé, ah, kí ló ṣe dàbá yìí? Ah, bàbá àwọn ọlọ́tọrọ jẹ́ ń bẹ̀ náà, kì í ṣe pé tí ó jẹ ló ń wà. Wọ́n ní òkìní yẹn kọ sí ni wọ́n fi wá mú dandan dandan. Àwọn ọmọdé tí wọ́n kọ́kọ́ wọ̀nù ẹ̀ pé kó má lọ pẹ̀lú gbogbo bó ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ọba tiwa. Ẹ lè rí ẹnìkan kó jáde ní ìlú Haúsá kó lọ bú ọba. Ẹ lè rí ẹnìkan kó yìí tí ì gbọ́ ẹnìkan tó jáde nílẹ̀ Ìgbò tó lọ bú ọba. Ẹdó, àwọn ọba pọ̀ lẹ́dó, apart from bàbá wa tó wà bẹ́ẹ̀, mi ì tí ì rí ẹnìkan tó láyàláyà tó ń lọ bú ọba wọn. Gbogbo àwọn tí àwọn ń bú yìí pátápátá, gbogbo wọn ni wọ́n léèyàn nù wà. Tá a bá ń sọ fún yín pé ẹ má bú wọn, ẹ má bú wọn, nígbà tẹ́ ẹ bá ti bú lónìí, tẹ́ ẹ bá ti bú lọ́la, ọmọ rẹ̀ náà tó wà nù wa yóò mọ grọ́ọ̀jì yín náà. Tí bàbá tiẹ̀ lè ń bú, àbí bàbá tiẹ̀ kọ́ lè ń bú ni? Ọmọ ọlọ́mọ là á ránṣẹ́ ní tòrútòrú. Gbogbo ariwo tá a pa pátá pátá pátá, ẹ dákun, ń bò lọ́jà sí. Mò ń sọ fún yín wípé àwọn tán máa ń búyàn nínú wa, tán máa ń bú àwọn èèyàn nínú wa, mo sọ fún yín wípé ọlọ́pọlọ dúdọ̀tí pátápátá ni wọ́n. Ṣùgbọ́n ẹjọ́ tí wọ́n kọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣíwájú wa, ìgbà wo lẹ bá wọn pò pé kán má búyàn mọ́? Ìgbà wo ni ẹ̀yin bá wọn pò pé à ń tẹ̀ ń ṣe yìí ò dáa, ẹ̀ ní ìdí láti bú àwọn èèyàn? Wọ́n wá ń bá wa jà sí yẹn, wá ń ké. Ṣé ẹ dákun, àwọn tó ń bá wa jà yẹn, ṣáwùsá ni? Ṣé Ìgbò ni wọ́n? Ṣé Fúlàní ni wọ́n? Ẹ̀yin lẹ create, ẹ̀yin lẹ create ìjà. Wọ́n ní ọmọ tí wọ́n bá bú ìyá ẹ̀ tí wọ́n bú bàbá ẹ̀, tọ́lọ́jọ́ kú òun èpè. Yorùbá sọ pé ọjọ́ kú ẹ̀ ti pé ó yẹ ni. Ẹ bú ìyá ó yá, ẹ bú bàbá ń bàbá, ẹ bú àwọn ọba, ẹ bú àwọn àfáà, ẹ bú àwọn pásítọ̀, Ẹ bú àwọn ẹlẹ́sìn àbáláyé, ẹ bú every other person. Ẹ wá create enmity yẹn sílẹ̀ tán. Ó tún wá di àsìkò tí àwọn olóṣèlú, ohun tó ń ṣẹlẹ̀ lásìkò nílẹ̀ Yorùbá lásìkò yìí, ó dàbí ìgbà tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n bá fẹ́ ṣe ọdún iléyá, tẹ̀yìn group kan wá kóra jọ pé ẹ̀ ní jẹ́ kọ́dún iléyá ó ṣeé ṣe. Mo fi Ọlọ́run Elédùmarè búra, àwọn mùsùlùmí wọn ní kọ̀ láti ja ìjà yẹn with the last drop of the blood in their vein. Wọn ní kọ̀. Ó dàbí ìgbà tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n fẹ́ ṣe ọdún Christmas, táwọn kan wá kóra wọn jọ tí wọ́n á ní, "À, ọdún Christmas tẹ́ ṣe yìí, tẹ́ fẹ́ ṣe yìí o, àní jí ó ṣe é ṣe." Ṣe mọ̀ pé àwọn Christian wọ́n á bá wọn fà á débi pé pẹ̀lú last drop of blood in their vein, wọ́n á fà á débẹ̀. Ẹ mọ̀ pé déédéé àsìkò yẹn ni àsìkò ìjẹ́ fáwọn olóṣèlú. Gbogbo ìgbà tí rally níyì àti ṣe rally, wọn ò pa ẹnì kankan nínú wa. Àsìkò ọdún tí wọ́n dẹ̀ lélẹ́yìí, ẹ̀yin náà ti mọ̀ bẹ́ẹ̀. Ẹ ti mọ̀ pé àsìkò ọdún tí wọ́n bígbà lójú mi, bígbà tá a máa mọ̀ ń fi wọ́n ràn ni lójú mi, bó ṣe rí nìyẹn. Bígbà tá a máa ń fi wọ́n ràn kí ló oṣù, less than 2 months ní election kù. Kí ló tà lè farabalẹ̀ after election, kan parí election, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní to nǹkan tá a fẹ́ tó lẹ́gbẹ̀ẹ́. Èmi sì wà nínú Yorùbá Nation o, ṣùgbọ́n mi ò ṣe báwọn èèyàn ṣe ń ṣe ìmọ̀ o ń tèmi o. Ẹni tó ìwọ tó bá wù ó lè bú mi, ọba àní mo gbowó, ọba àní mo gba mọ́tò, ọba àní wọ́n fẹ́ fún mi ní position. Problem gbèsè ayé ìwọ àti ìyá family ẹni yẹn. Torí bí n bá kulẹ̀ gbowó lọ́wọ́ olóṣèlú, mi ní kó fún family tiẹ̀ náà, kí wá lòun èwo lọ ń jealous mẹ́. Nígbà tí wọ́n pé tí n bá gbowó, kì í ṣe pé bóyá wọ́n ní wọ́n fún mi kó kémi rẹ̀ ọjọ́ pin, kí wá ní problem tiẹ̀ pẹ̀lú pé mo gbowó. Gone are the day. Ṣe pé last video tí mo ṣe, mo ń gbéra mi ṣépè pé tí n bá gba owó, mi ò tiẹ̀ ní ìdí ẹ̀ mọ́ rárá, mi ò ní ìdí ẹ̀ mọ́ rárá rárá. Tí n bá gba owó, mo gbowó náà nìyẹn. Ẹni tó bá, ìwọ tó bá wù, ìwọ náà lọ gbà. Ìwọ tí ò bá dẹ̀ wù, dúró rẹ. Kí ló dé? Ibo la ń bá a lọ pẹ̀lú n tá à ń ṣe yìí? Gbogbo àwọn àgbà wa, àwọn aṣíwájú wa nínú struggle yìí, Olóyè Sunday Igboho, bàbá professor, ìyá Onítìrí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìjọ wo ni wọ́n jáde síta báyìí tí wọ́n sọ fún wa wípé, ah, n tẹ̀ ń ṣe is not part, àwọn ẹ̀yin tẹ̀ ń bú yẹn, tẹ̀ ń ṣépè fún ọba, tẹ̀ ń ṣépè fún yòye, is not part of what we want? Nígbà tí ìdájọ́ Ọlọ́run wá dé, ẹ wo bí àwọn èèyàn ṣe, ẹ wo irú ọ̀rọ̀ burúkú táwọn èèyàn ń sọ sí Ìgbòho. Ẹ dákun, ẹ wo irú ọ̀rọ̀ burúkú tí àwọn èèyàn ń sọ sí Professor Akintóyè. Ẹ wo irú ọ̀rọ̀ burúkú tí àwọn èèyàn ń sọ sí ìyá Onítìrí. Tó bá jẹ́ wípé ẹ̀yin náà encourage kàn máa sọ̀rọ̀ sí èèyàn ni lónìí, kò ní easy fẹ́ nìkan láti sọ̀rọ̀ sí yín. Ẹ wo gbogbo ohun tí Sunday Ìgbòho, ẹ wo gbogbo ohun tó dà lẹ̀, ẹ wo ibi tó wà, ẹ wo inú ọlá ńlá rẹ̀ tó ti kúrò, ẹ wá wo ibi tó fàbọ̀ sí. Ẹ wo bàbá oníbàbá, professor tá ń gbé Amẹ́ríkà tẹ́lẹ̀, tí kìí ṣe pé ebi ń pa wọ́n. Ebi kọ́ ló ń pa bàbá, wàhálà, ebi kọ́ ló ń pa bàbá. Wọ́n sì bí ọmọ, wọ́n dẹ̀ ní gbogbo àwọn ọmọ wọn náà ló dáa. In fact, wọ́n ní gbogbo àwọn ọmọ wọn bá wọn jà lórí kan fi kíní yẹn lẹ̀ tipẹ́tipẹ́ tipẹ́ pé even wọn ò fẹ́ kàn ṣe tẹ́lẹ̀. So ṣé nǹkan tó ń bá bàbá wọn jà síṣẹ́ wàá wà justify báyìí? Bàbá yẹn ilẹ̀ wa sọ di oníbàárà tẹni kí wọ́n máa ṣírò bọ́n ṣe náwó. Ẹ dákun, ṣé wọ́n ti dá 500 million ni?
Ẹ wá ń pe irú Sunday Ìgbòho pẹ̀lú gbogbo ohun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni kó máa wá sì náwó bó ṣe náwó. Ẹ̀ ń pe gbogbo irú àwọn yẹn ló lè. Ṣùgbọ́n mi ò rí yín bá wí. Law of karma ni. Mi ò rí yín bá wí o, because táwọn náà bá ń bá wa pariwo fún yín wípé ẹ nídìí láti bú ẹnì kankan, kálukú ló ní right sí nǹkan tó bá wù ú lọ́kàn. Wàláhì, Ọlọ́run dídùn máa rìn gbọ́, kò ní sí èbú ńlẹ̀ débi pé àwọn kan wò wípé gbàtìlágbádá bú lọ́tàmọ̀dò, kí ni wọ́n sì fún un. So kò ní easy fún yín láti jáde níṣẹ́ láti máa bú irú Ìgbòho. Kò ní easy fún yín láti jáde láti máa bú irú Professor Banji Akíntóyè. Kò ní easy fún yín láti máa bú ìyá Onítìrí. Last time mo sọ fún yín, èmi ò mọ bá a kì í ṣe ń gbọ́ràn, mi ì mọ bá a kì í ṣe ń gbọ́ràn. Mo ní téèyàn bá ṣubú, ìtún ẹrù dì ní. Ok, bígbà téèyàn ṣubú tó wá fẹ́ máa yí lọ, tó fẹ́ máa fi yíyí ńlẹ̀rìn lọ síbi tó ń lọ, bẹ́ẹ̀ ni nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ lójú mi. Èyí tó yà mí lẹ́nu jù ní tí àwọn aṣíwájú wa tí wọ́n tó ń lọ ṣe voice message. So gbogbo ń tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, sẹ́yìn náà ti sọ̀rọ̀ ayé di part of it, because ẹ gbọ́ àwọn tó ń dárúkọ lágbádá tàmọ̀dò, ẹ̀yin lè rán wọn wá. Now, tá a bá ń sọ fún yín tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbọ́, irú àwọn tẹ́ ẹ kó jọ nìyẹn. Ẹ̀ṣẹ̀ irú àwọn tẹ́ ẹ kó jọ kẹ́ ẹ lè mọ̀ pé àlè èèyàn ò pọ̀ nínú wa, ẹranko ló pọ̀ jù. Now, ó wá ń pariwo ara rẹ̀ nígbà tó mọ̀ pé kí gbogbo yín mọ̀ ọ́n lẹ́ẹ̀ fi fowó ránṣẹ́ sí i. Tọmọ tó jẹ́ pé sí owó lọ́wọ́ á ṣe, kì í ṣe iṣẹ́ tó fínáfínà wá ṣe. Tí ò bá jẹ́ sí owó lọ́wọ́ á ṣe, oríṣiríṣi irọ́ ló ti ń pa. Ẹ rí i pé nínú ibì kan wà tó jẹ́ pé kò tí ì mọ̀ pé wọ́n pa ẹni tí wọ́n pa. Àwọn ọ̀rẹ́ ìrẹsẹ̀ ta ló bí pé wọ́n ti pẹ́ nìkan kó sẹ̀ tó rí lọ́ọ̀kan. Nígbà tí ó tún sọ nínú another video tó ṣe, ẹlẹ́gbẹ̀ẹ́ òun náà yẹn ti yìnbọn pa. Now, ó wá gbójú ẹ síta, èmi lágbájá ni, èmi lágbájá ni tó ń sọ yẹn, kó lè rówó gbà lọ́wọ́ ẹ̀yin diaspora ni. Kò ní nǹkan kan tó fẹ́ ṣe, kó rówó gbà lọ́wọ́ yín. À ó máa dàrú, wàhálà ti ṣẹlẹ̀, wàhálà. Ṣé yóò lọ kó bá family ẹ̀ wá jagun ni? Ṣé family tiẹ̀ ní ọ̀lọ́ kó wá jagun? Ẹ̀yin náà tẹ wà ní diaspora tó jẹ́ pé bí ogun bí ogun yẹn nínú yín máa dùn sí, kò tán yín báyìí. So tán, so tán. Tó bá jẹ́ èèyàn 10 ló kú ńjọ́ yẹn náà, wọ́n kú sàrà ni. Ilé ayé yìí lẹ́wà tí wọ́n fi pa Bọ́lá Ìgè, wọn ọ̀rẹ́ ni tó pa dọ̀là. Ilé ayé yìí lẹ́wà tí wọ́n fi pa Bíọ́lá, wọn ọ̀rẹ́ ni tó pa dọ̀là. Gbogbo wa náà la gbọ́ pé wọ́n lọ́wọ́ nù kú Ọbáfẹ́mi. Ṣé wọ́n mẹ́ni tó pa dọ̀là? Kúdí Abíọ́lá wọ́n pa. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá tán ti pa. Ṣe rí tó ń bà mí lọ́kàn jẹ́ lọ́rọ̀ wa ni wípé tẹ bá wò dáadáa, gbogbo àwọn lọ́gàlọ́gà tí wọ́n jẹ́ lọ́gàlọ́gà fún wa, tí wọ́n mọ̀ọ́mọ̀ rán lọ sí ẹ̀wọ̀n politically, ọmọ Yorùbá ní ń dájọ́ wọn. Ọmọ Yorùbá ní ń dájọ́ wọn, because wọ́n mọ̀ pé ẹjọ́ yẹn, nǹkan kan ló máa bá dé. Ọmọ Yorùbá ní ń dájọ́ wọn náà, àbí? Gbogbo nǹkan ànídìí àti máa ṣe explain bá a ṣe sọ yẹn, gbogbo yín náà lẹ ti mọ̀ báwọn ọmọ Yorùbá ni. Kí ló tó jẹ́ pé ààrẹ àwọn ọmọ Yorùbá ni kì í tòrò? Á dẹ̀ máa fọwọ́ ara wa bàjẹ́ fúnra wa. Á dẹ̀ pariwo, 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 ẹlẹ́ẹ̀ní gbọ́. Ẹ̀yin diaspora, sọ tán báyìí. Mo sọ ń jọ sí pé diaspora tó bá mọ̀ pé òun fẹ́ ogun, kó júwe ilé bàbá ẹ̀, kó ní kí bàbá ẹ̀ wá join mi pé ká jọ lọ máa bú àwọn olóṣèlú nírú àsìkò tá a wà nílẹ̀ Yorùbá, lásìkò sísìn wọn yìí. Sísìn wọn pátápátá, oṣù 2 sìn ó ti lọ nìyẹn. Oṣù 2 yẹn ti wá, ó ti pẹ́ jù lójú wa. Àwa tá ẹwọ ọdún tá a ti ń bá struggle yẹn bọ̀ àti ìrìgbà o. Àwọn Ìgbò gan tán ti ń bá bọ̀ láì mọ iye ọdún, wọ́n èrè gbà o. So oṣù 2 tá a fi ní sùúrù kí a má lọ kíláàsì pẹ̀lú àwọn olóṣèlú ń sìn, ó ti pọ̀ jù, ó sì pọ̀ jù. Ẹni àwí fún Ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ó gbà. Ẹ rántí ìyàwó bàbá wa Lárẹ̀wájú kan? Ẹ jẹ́ fi hàn yín, ẹ gbọ́.
Ẹni a wí fún. Káyé ó tó di ohun tó dà yìí ni mo ti ń ké fáyé. Ọlánrewájú pariwo ewì sí wọn létí tó. Ariwo ọgbọ́n tí mo ti pa fáráyé, gbogbo ẹni tó gbọ́n ló ṣe lóore. Àwọn òmùgọ̀ tó fi gbígbọ́ ṣàìgbọ́, wọ́n kó gbogbo ayé sí wàhálà. Ṣé bí bó bá yé wọn tẹ́lẹ̀ ni wọn ìbá gbọ́ tiwa. Àìgbàmọ̀ràn wa, ẹ wo lẹ̀, ẹ wo gbẹ̀yìn ọ̀rọ̀. Àsórí tó nírun tẹ́lẹ̀ ń bọ̀ wá pa, aráalé ń bọ̀ wá dèrò oko. Ìgbà tí kinní ọ̀hún dé, ọ̀tá bólówó ọba mẹ̀kúnnù. Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́, òdodo ni ọ̀rọ̀ ńlá ni. Ẹni tá a ṣèkìlọ̀ fún tán tó ń kanrí mọ́lẹ̀ bí àgbò tó ń bínú. Ká kúkú fi sílẹ̀ ká wòran. Ibi ìkìlọ̀ tá a ṣe ní ọ̀padà sí, dájúdájú ọjọ́ náà ń bọ̀. Àwọn ẹni tá a ti ṣèkìlọ̀ fún níjọ́ ọjọ́ òun àná, tó jẹ́ pé nínú etí tó ń dùn wọ́n ní kìlọ̀ ń bọ́ sí. Níjọ́ tí wọ́n ṣubú lulẹ̀, wọ́n kúkú jèrè orí kunkun. Èèyàn tá a bá ń fún nímọ̀ràn, ó dúpẹ́ lọ́wọ́ kádàrá ẹ̀. Gbogbo ìgbà tá a bá ń wí pé kòtò rèé, gegele rèé, kí gbogbo ọlọ́lá ó má jìn sí là ń wí. Ẹni tó kó sínú rẹ̀ níjọ́ òun bóyá ló fi yọ. Ẹni àkìlọ̀ ọ̀rọ̀ fún tó bá gbọ́n tá à ń wí, irú wọn ò ní já sí kòtò. Ẹni a wí fún, ó kú kórí ẹ̀ ó jẹ́ ó gbọ́. Bí Láńrewájú bá ń kọrin ìmọ̀ràn ńláńlá, bí orin ọgbọ́n bá dàbí èébú, kárántí pé Láńrewájú ò lólódì kankan. Ìmọ̀ràn ọ̀fẹ́ lọ́ba kéwì ń dá káráyé ó yé gba kéwì sódì. Àwọ̀ ayé pé méjì tí mo ṣe níje lò gbígbọ́ tára ayé gbọ́, ọmọ ẹ̀dá bá bẹ̀rẹ̀ àhesọ. Wọ́n ní bí Láńrewájú ti kọrin tán ló ti sá lọ. Wọ́n ní ká tó máa tà fáráyé ni mo ti sáré ìlú òyìnbó, ilé tó kó lòkìkí gbé kàn. Kàkà kí wọn ó gbọ́dà kejì ọ̀rọ̀, wíwé láyé ń wé gèlè fúnrọ́. Bí lágbájá bá kó ti sá lọ ni, làkàṣègbè á ní wọ́n wá mú lọ ni. Òkìkí irọ́ kànkànkàn títí tó fi dénú ìwé ìròyìn. Èwo làbùrọ̀ sá lọ nídìí aṣòótọ́ fáyé? Kí ni mo sọ nínú àwo ọ̀hún tó jẹ́rọ́? Kí ni ń bẹ níbẹ̀ tó lè fa ká múni lọ? Èmi ò ní sá lọ lórí òdodo, ìmúkùmú kọ́ ni sọ́jà ń mú yàn.
Ṣe rí sẹ́, ṣe rí báwa náà ṣe pariwo tó? Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Ìyẹn tá a bá sọ̀rọ̀ fún kẹ́lẹ́dùwà ó jẹ́ kó gbà. Tá a bá sọ fún yín tẹ́lẹ̀ ní gbọ́, tí wọ́n bá ní kẹ́ ẹ pé bí ti rí wá, bí ti rí nìyẹn. Ẹ dákun, sẹ́yìn lẹ́rọ ìyá ọmọ tó kú yẹn lójú báyìí? Ẹ dákun, ẹ̀yin ará diaspora tínú yín máa ń dùn sí wàhálà, kì í ṣe gbogbo ará diaspora ni mo bá wí o, but àwọn ará diaspora kan inú wọn máa ń dùn sí wàhálà. Dákun, sọmọ ìyá rẹ lọ́lọ́ fà fún àwọn mọ̀lẹ́bí ọmọ yẹn báyìí? Àbí tó bá jẹ́ 20 èèyàn ló kú ní irú ọjọ́ yẹn, sọ agbára kan wà tó ní tó fẹ́ sà? Èmi ò mọ tó máa ń mú sense of reasoning wa lọ. Tíyẹn bá ti ṣe small thing báyìí, ó ti gbowó nìyẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní bu ni. Àwọn ọba wa ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Tí wọ́n bá ti sọ̀rọ̀, wàhálà ti dé, ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn ni, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn. Àwọn olóṣèlú ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn. Whereas àwọn ló yẹ ká máa bá wa pò bẹ́ẹ̀ yẹn, torí àwọn ni wọ́n ń jẹ nǹkan kan lọ́wọ́ tá a fẹ́ gbà lọ́wọ́ wọn. Àwa ló yẹ ká wàá ní sùúrù, àwọn ló yẹ ká gbójú agan sí wa. Wọn wá gbé ojú agan yẹn torí pé ẹnu ìgbà tèmi bẹ̀rẹ̀, mi mọ kémi tó bẹ̀rẹ̀ pẹ̀lú yín o. Ẹnu ìgbà tèmi bẹ̀rẹ̀, èmi ò tí ì rí ibi tó lóṣèlú ti lọ ká àwọn agitator wa mọ́ tí wọ́n ti lọ bá wọn jà. After all, èmi náà sáà jáde, mo sá ṣe rally bíi mélòó kan, mi ì tí ì rí ibi táwọn olóṣèlú ti lọ ká àwọn èèyàn wa mọ́.
Tó báwọn ọba wa ká àwọn èèyàn wa mọ́, kí wàá ní problem gbèsè ayé tiwa? Ẹ dákun, mo mọ̀ pé àwọn búnibúni yẹn sì orí wọn á tún ti máa yí báyìí pé Sokoti ti lọ gbowó. Kó tó dìsìn ni mo sọ fún yín wípé èmi ò níbi tá a bá délé ni mo ti sọ fún yín pé èmi ó tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kò sí, there's no going back. Kò sẹ́ni kankan tó lè mú ẹ̀mí fún yẹn, because mo ti sọ reason fún yín pé ta ló lè fààyè ìgbà wá nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mo bí yín léèrè, ẹ̀ sọ̀rọ̀ pé ókè o, ká tiẹ̀ wá ní after 2 months o, ẹnìkan wọlé nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mo ní ẹ jọ̀ọ́, mo ní káwá kó tó di àsìkò tá a dìbò fẹ́ tí ó wọlé, ọ̀dọ̀ abẹ́ ta lè rò pé àyè ti lè gbà wá. Mo lè sọ fún yín pé a ní agbára kankan láti stop election. Tá a bá wá lágbára láti stop election, ok, kí wá ní kí ni gbogbo eléyìí tá à ń ṣe yẹn? Ẹ dákun, kí ni gbogbo eléyìí tá à ń ṣe yẹn? Ó kàn dùn mí pé wọ́n ní bàbá wa Aláàfin kan sọ wípé mọ́tò tó pa ìyàwó òun kò dùn òun bí orúkọ òun tó pa mọ́, torí pé ìyá yẹn ò ríran, ó dẹ̀ fẹ́ máa ń ṣeré káàkiri. Wọ́n dẹ̀ ti wọ́ọ̀nù ẹ̀, wọ́ọ̀nù ẹ̀, wọ́ọ̀nù ẹ̀, wọ́ọ̀nù ẹ̀. Ńgbọ́ ya ọlọ́kọ sẹ́nu mọ́tò. Ọkọ̀ wa ní tó ìyàwó òun tí ọkọ̀ pa kò dùn òun torí àìgbọ́ràn ló jẹ́ ọlọ́kọ sẹ́nu mọ́tò, ṣùgbọ́n orúkọ ohun tó pamọ́ wọn ni mọ́tò ìpáyàwó lágbájá, mọ́tò ìpáyàwó tàmádò. Ṣé bẹ́ẹ̀ rí ibi tó já sí báyìí? Ṣé bíbí tá à ń sọ fún yín pé ó máa máa já sí nìyẹn? Tí ò bá jẹ́ pé àwa ń fi ọgbọ́n ṣe é, àwa dẹni tí ò lè rìn gbòòrò mọ́. Síbẹ̀síbẹ̀ náà, tá a bá ti sọ nǹkan kan, tá a pè yé sákèsí, ó ti gbowó, ó ti ṣe kíní kan, ó ti tẹ̀lé Tinubu. Èmi ti tẹ̀lé Tinubu. Ẹni tí ó bá kú kó kú. You cannot dictate to me, you cannot dictate to me. Bá a bá jọ wà ní Yorùbá Nation, bí wọ́n bá jẹ́ pé òbí ni wọ́n máa tẹ̀lé lọ́tẹ̀ lóbì, bá jẹ́ pé ọwọ́ bọ̀bọ̀ mọ́là Àtíkù ló máa tẹ̀lé lọ́tẹ̀ l'Àtíkù. Èmi ó tẹ̀lé Tinubu, mo sì ní káàdì mi lọ́wọ́, máa tẹ̀lé Tinubu. Gbogbo ẹni tó bá fẹ́ kú kó lọ kú sìn, torí mi ò mi wà no struggle because of you now. Mo wà no struggle because of ara mi ni now. Gbogbo ń tà fà yìí àti fà dójú àmì bọ́n a ṣe fà tó náà kọ̀ náà ní já sí. Kí ló ṣe ń já sí kọ̀? Gbogbo àwọn èèyàn gidi, ẹ lè rí wọn kán dúró láàrin wa mọ́. Gbogbo àwọn èèyàn gidi ní tá a jọ wà ní struggle iná ti sá lọ. Mọ́dé ń pè yín sákìyèsí, ẹ ní gbọ́, ẹ ní gbà. Ṣé báwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n sì ní influence ní United Nations? Irú wọn mélòó ló wà ní wa? Gbogbo àwọn olówó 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 tó wà nílẹ̀ Yorùbá, bàbá wa Ẹlígásà Ọkọya àtàwọn oríṣiríṣi àwọn èèyàn, àtàwọn obìnrin tó ní owó burúkú burúkú burúkú, àtàwọn ọkùnrin tó ní owó burúkú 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 burúkú, ṣebí kàkà kẹ́ ẹ jẹ́ á lọ máa bá wọn lábẹ́nú, ká máa bá wọn sọ̀rọ̀, káwa náà tiẹ̀ máa prepare ara wa fáwọn tí wọ́n ní ti wà ní ògbó wa yìí, ṣe bí pèlè ẹ̀ máa gbé wọn sẹ́ ẹni nítorí pé wọn ò jáde ẹni pé ẹ ti gbé gbogbo pásítọ̀ sí pè tán pátápátá, ẹ ti gbé gbogbo àfáà sí pè tán pátápátá, ẹ ti gbé gbogbo ọba sí pè tán pátápátá, ẹ ti gbé gbogbo òjòyè sí pè tán pátápátá, ẹ ti gbé gbogbo olóṣèlú sí pè tán pátápátá. So àgbáríjọ gbogbo àwọn yẹn kò wá pọ̀jà wa lọ, àbí ṣé kò pọ̀jà wa lọ? Àwa tá à ń jà fún Yorùbá Nation, àwọn tí mo mọ̀ pé tó Ọlọ́run gbé lọ́wọ́ sókè díẹ̀ làwọn tí wọ́n wà ní diaspora o. Tí wọn bá kárí, kì í ṣe pé wọ́n ń send owó sọ́kọ̀ kan nù wa, á lè wà nínú struggle yẹn dì sí. Ẹ mọ̀ jẹ́, ẹ mọ̀ wulẹ̀ tán ra yín jẹ. Tí ò bá jẹ́ pé wọ́n ń send tọ́rọ́kọ́bọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wa, á lè wà nínú struggle yẹn dì sí, because ẹ ti bà gbogbo ilé jẹ́ mọ́ wa lọ́wọ́. Kò sí olówó tá a lè lọ bá mọ́ nígbà tó ti mọ̀ wá mọ́ Yorùbá Nation. Wọ́n ti mọ̀ pé Yorùbá Nation ni wá. Sáwọn ọba tẹ́ ti ṣépè lé wọn, sáwọn ìjòyè tẹ́ ti ṣépè lé wọn, sáwọn àfáà tẹ́ ti ṣépè lé wọn, àbáwọn àwọn pásítọ̀. Ó ní àwọn pásítọ̀ tó yẹ pé tìlú wa ìbá lọ sọ́dọ̀ rẹ̀, tá a bá fẹ́ kó, wọn máa ń fún wa 500, wọn máa ń fún wa 250. Ká tó wá sọ̀rọ̀ àwọn lọ́ba lọ́ba kan wà tó jẹ́ pé tírù mi bá lọ bẹ̀, wọ́n lè fún mi 1 million. Sáwọn ọba wa ò rí sí ni? Ẹ ó ṣe é jẹ́ pé gbogbo ìgbà sáà wọ́n ti lọ gbowó ni. Sọ́wọ́ dádì yìí náà ti gbowó ni. Ah, Sọ́wọ́ daddy yín náà ti gbọ́ bá dẹ̀jọ́ wọ́ daddy yín náà ti gbà. Ẹ sọ fún daddy yín ká má fún ọmọ náà. Kí lẹ́yìn wà lọ́dún òyìnbó? Kí lẹ́yìn wà lọ́dún òyìnbó? Kí ló dé ẹ bá wa dúró sínú oko aṣálẹ̀ yìí? Ẹ dákun, ẹ má bínú, ẹ̀yin èèyàn gidi o, torí àwọn èèyàn tó rí sìn, àwọn èèyàn tó reasonable pọ̀ gan-an nídìí àṣọra yẹn tí wọ́n máa ń bárù wa sọ̀rọ̀ pé, "Ah, ẹ dákun, ẹ sáà máa bá wa tẹ̀ mọ́ wọn létí ni pé gbogbo nǹkan tó ń ṣe yóò dáa, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yóò dáa." Báwọn ò tiẹ̀ lè sọ, torí wọ́n mọ̀ pé ẹ lè sọ̀kò má wọn táwọn jọ wà ń bẹ̀, ẹ lè sọ̀kò má wọn. Àwa tá a sí pẹ̀lú yín gan, ẹ̀ mọ́ iye èpè tẹ́ ẹ̀ mọ̀ sẹ́ tá a bá ti sọ tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fún yín, ẹ̀ mọ́ iye èpè tẹ́ ẹ̀ mọ̀ sẹ́. So èmi wá sọ fún yín lénìí wípé èmi ò fi Yorùbá Nation sílẹ̀ o, ṣùgbọ́n kíní kan mi tó fẹ̀yìn agbo mi tó fẹ̀yìn rìn lọ, agbára ló lọ mú wa o. Agbára tó lọ mú wa kì í ṣe agbára pé mo fẹ́ bá àwọn ọmọ ìran Yorùbá jà o, torí gbogbo ìjà tá à ń jà lásán ilẹ̀ Yorùbá yìí náà láti ń bára wa jà. Ẹ bá Haúsá jà, ẹ bá Ìgbò jà, ẹ bá Fúlàní jà. Kí ló dé tó jẹ́ pé ìrántí yìí nìkan náà sáá lọ dára lọ́wọ́ yín? Ẹ wá ní wọ́n tẹ̀lé yín nígbà tí èèyàn ò yí lórí. Màá ní ẹni tó ń ṣépè fún mi, tó ń tí èsì pé ó ní nǹkan tó fẹ́ fi bọ́ mi, tí èsì pé òun ní ń bọ́ mi, tí èsì pé òun ní ń fún mi lówó oúnjẹ, màá ní ẹni tó ń ṣépè fún mi yẹn, òun ló kù tí mo fẹ́ tẹ̀lé. Sójú yín àbí òjá báyìí? Sójú yín já. Ẹ wo, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ni pé ẹ má ṣe ṣe tí wọ́n fi proscribe wa o. Ẹ má ṣe ìṣe tí wọ́n fi proscribe wa o. Àwọn tí wọ́n proscribe, ẹ mọ bá ṣe ń pa wọ́n sìn o. Ọ̀dọ́ àwọn náà ń ṣàìdá o, àwọn náà ń pa sọ́jà, wọ́n ń pọ̀ ọlọ́pàá, wọ́n ń sun ọ́fíìsì INEC, wọ́n ń ba gbogbo àwọn ibi tó dáa ní ìlú wọn, wọ́n ń bà wọ́n jẹ́. So wọ́n ti tọ́ wọ́n ti sọ wọ́n di, wọ́n ti declare àwọn ní terrorist nsìn. Àwọn tí wọ́n sì ń gbé wa, tí wọ́n ń gbé wa, tí wọ́n ń gba millions of naira lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá gbé, wọn ò tí ì di terrorist. Ẹ mọ̀ pé àmúkùrù lèyàn, ẹ pẹ̀lẹ́ lèyàn máa ń pa àmúkùrù pẹ̀lẹ́ ni. Àmúkùrù tó bá pàdé ba ìléyàn lẹ́pọ̀n, ẹ mọ̀ pé èyí gbàgbà o, tó bá gbàgbà ẹ̀pọ̀n sáré wọlé ni. Ìnira tó sì tó láyé yóò sí. Adé tí ń bá yín sọ kí nìyẹn lẹ́ẹ̀ní gbọ́ sá, ẹ sá ní tinú yín lẹ́ẹ̀ṣẹ̀ ibi tẹ́ ẹ bá tinú yín ọ̀ǹdẹ́rẹ̀. Ẹ lọ, ẹni tó pa ọmọ yẹn, ẹ lọ gbé lọ kóòtù. Gbogbo wọn tójú wọn hàn bẹ́ẹ̀, wọ́n tún ti wá wọn káàkiri. Mo ti gbọ́ pé wọ́n ti má wọn kan. Gbogbo wọn tójú wọn hàn bẹ́ẹ̀ sìn, wọ́n ti wá wọn káàkiri. Ṣé láti ìlú òyìnbó lẹ́tì wá bail wọn? Ṣé láti ìlú òyìnbó lẹ́tì wá bail wọn? Àwọn kọ̀ọ̀kan tẹ́ rí pé wọ́n ń tẹ̀lé yín nínú àwa tá a wà nílẹ̀ Yorùbá tó ń ṣépè torí tí wọ́n jẹ́ lásán ni, torí wọ́n mọ̀ pé ìgbà táwọn bá ṣépè yẹn nìkan lẹ́lẹ̀ fáwọn lówó, ìgbà táwọn bá búyàn yẹn lẹ tó máa mọ̀ pé yes, owó àtẹsẹ̀ àwọn wà ń bẹ̀. Ẹ wo ibi tí wọ́n ń bàjá àti ẹ̀dùpẹ́ lọ́rọ̀ Ọlọ́run tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ò ṣòfò. Now, ká ní wọ́n lọ pa ọlọ́pàá kan nílùú ibẹ̀ yẹn, ó ti tó nǹkan tí wọ́n proscribe wá sí. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe sí. Tí báwọn ní wà ń jọba, àwọn ní wà ń jọba náà, irú àwọn tó ń yà mí lẹ́nu pé èbú tẹ̀ ń bú aṣíwájú nìyẹn, ó ń yà mí lẹ́nu náà. Aṣíwájú yìí ṣe mínísítà, kì í ṣe House of Rep member, kì í ṣe House of Senate member, kì í ṣe federal commissioner, kì í ṣe federal minister, kì í ṣe vice president, kì í ṣe kankan. Ẹ dákun, kí lẹni kó ṣe? Àbí nǹkan tó ẹ fẹ́ kó ṣe ni pé kó pẹ̀lú gbogbo báwọn èèyàn ti ṣe, bó ṣe ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ dépò tán yẹn, ṣe nǹkan tó kù tẹ́ ẹ fẹ́ kó náà ó ṣe ni pé kó tẹ̀lé yín yọ Yorùbá Nation? So àjọ tá à ń dá tí wọ́n ti tó ti pẹ̀lú dá fáwọn èèyàn yẹn, ẹ fẹ́ kí wọ́n dà fóun. Kí ni problem gbèsè ayé yín? Kí ni problem gbèsè ayé yín? Ṣé báwọn kan náà la manage débi? Kí ló wá dé tà ní lè manage ọmọ ìyá tiwa, tó fi jẹ́ pé èpè burúkú burúkú? Mo bí yín, ó ti tó bí fídíò mẹ́rin tí mo ti fi bí yín pé òkè now, ẹ̀ ń ṣépè lé Tinubu. Tinubu ilẹ̀ sọ pé wẹ̀ ń gbọ́n, Tinubu ilẹ̀ sọ pé ó yàgbẹ́ ara, Tinubu ilẹ̀ sọ pé ó fẹ́ kú. Ah, ẹ dákun, ṣé àtìrandíran ti ẹni ń pín ikú ni tí wọ́n ṣe believe pé nìkan láti kú? Irú wa yìí bá a sì ṣe kéré máa lọ́jọ́ orí àti bímọ tó ti kú, Ọmọ méjì ni mo ti gbé sin rí ńgbà kan tọ́ jọ̀ ńlọ́n lọ́n kọ́ lọ́mọdé kí n fojú sunkún ọmọ mi mọ́. Tí o sáwọn ọmọ yẹn ṣé kèsì pé wáyé páwọn fẹ́ wá jayé ni? Ṣé ńgbà tí wọ́n kú, ṣé mo bá wọn kú ni? Kí ló dé tẹ́ ẹ ṣe believe pé gbogbo yín ẹ̀lẹ́dẹ̀ mọ̀ pé ńgbà míì igi gbígbẹ là ń rí, tá a mọ̀ pé tá a mọ̀ wò pé káwọn èèyàn mọ̀ sùn mọ́ díẹ̀ o, tátẹ́gùn bá ti fẹ́ ó lè wó o. Gbígbẹ yẹn ò dẹ̀ ní wó, tútù ó sì wó tìdítìdí. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń rokú sí yẹn, wọ́n ṣe é rokú sí ni? Ọmọ ẹlòmíà wá kú nu yín, ọkọ ẹlòmíà kú, ìyàwó ẹlòmíà kú, ẹ ní mọ ibi tí iná ti ń jó yín wá, ẹ ní mọ ibi tí iná ti ń jó yín wá. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé àǹjànú aborí dèpènù ni wọ́n, tó jẹ́ pé gbogbo èpè tó bá rí kó o ṣẹ́ fún wọn, ìwọ àti fámìlì ẹ̀ lè máa pín. Bó tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ yẹn mọ́, ẹ̀ mọ̀. Òkè ń jọ́ ló tiẹ̀ ti kó nlé, ọmọ ọdún tó ti kó nlé, ọmọ ọdún tó ti kó nlé. Bá a ṣe ń sọ yìí, àwọn Yorùbá tọ́jú ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń wálé o, wọ́n sì ń wálé, wọ́n sì ń wálé dáadáa dáadáa. Ọlọ́run ò dẹ̀ fi wọ́n láyé lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo enmity tẹ́ ti ń create sílẹ̀ fún àwọn aráàlú òyìnbó, tẹ́ ń create sílẹ̀ fún àwọn Yorùbá nation yóò ti pọ̀ jù. Agbára yín ò ní ká mọ́ tó bá yà. Ah, kí ló dé? Kì í ṣe dandan ni wọ́n ní kó wá dìbò, ṣùgbọ́n àwa tá a bá fẹ́ dìbò fi wálẹ̀, kò kan yálà yẹ ẹ̀ náà. Ah, kò kàn yálà yẹ ẹni tó fẹ́ disturb ẹnìkan pé ẹ má lọ bá wọn dìbò. Kí ló kàn ní ó kàn tì yín? Kí ló kàn tì yín? Ẹ sáfẹ́ fọ́ ojú kí ní ìmọ̀ wa lọ́wọ́. Ṣé rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, èmi ò kúrò ní Yorùbá Nation, ṣùgbọ́n Yorùbá Nation tèmi, èmi fẹ́ refine ẹ̀ nsìn báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Mo wà lára àwọn èèyàn tí ó bẹ̀rẹ̀ láfítà tí gbogbo rògbòdìyàn yìí bá rọlẹ̀. Mo wà lára àwọn èèyàn tí ó mọ struggle fún pé òkè bẹ́ẹ̀ agbàtà ti ja, kí náà ń porúkọ ẹ̀, nation tá a ti já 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 tá a rí jà yẹn, òkè o, ẹ fún wa ní region, ẹ fún wa ní region. Mo ti sọ bí ẹ̀mẹ́ta pé tá a bá rí region gbà, tá a bá ti jẹ́ regional kìíní báyìí, mo sọ fún yín wípé 85% problem tá a ní ti tán. Gbogbo àwọn iléeṣẹ́ tẹ̀ ń wò táwọn elédè kan kóra wọn sí rẹpẹtẹ yẹn, wọ́n àwọn náà padà sílùú wọn ni. Ọmọ tiwa ni ó wà ń bẹ̀. Tá a bá wá ní ẹnì kọ̀ọ̀kan tá a fẹ́ lò nínú ọmọ wọn, á máa sanwó fún wọn ni. Bí inú fún àyàfú táwa máa fi ń gbèlú wọn làwọn náà máa fi gbélé ńgbà yẹn, nítorí wọ́n mọ̀ wípé àwọn ò lè bó nílùú ju ìlú. Ṣùgbọ́n ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbọ́. Ah, ah, ok, nísìn àwítà ìwí, bàbá wa Ayọ̀ Adébánjọ, bàbá wọn kì í ṣe bàbá wọn, ṣe bàbá tèmi mọ́, bàbá wọn Ayọ̀ Adébánjọ, wọ́n sọ categorically wípé kí gbogbo èèyàn follow ọmọ Ìgbò. Ẹ dákun, yín náà, ẹ wo, ẹ ronú sí ọ̀rọ̀ yẹn. Ẹ fi ọmọ Yorùbá àti yín sílẹ̀, ẹ ní kí gbogbo wa ká tẹ̀lé ọmọ Yíbò lọ, nígbà tí ẹ tí ì rí ọmọ Yíbò kan tó sọ pé dandandan kẹ́ ẹ wá, àwọn máa tẹ̀lé yín. Ọmọ Yíbò tẹ́ bá rí pé ó sọ pé òun máa tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lónìí, Aṣíwájú ti ṣe dáadáa fún ni, Aṣíwájú ti ṣe dáadáa fún ẹ ni. Ṣé àwọn tí wọ́n jẹ́ kọmíṣánná lẹ́kọ̀ọ́ yẹn, ṣé àwọn tí wọ́n jẹ́ member House of Assembly lẹ́kọ̀ọ́ yẹn, ṣé àwọn tí wọ́n fún ní DG lẹ́kọ̀ọ́ yẹn tí wọ́n jẹ́ ọmọ Ìgbò tàbí tí wọ́n jẹ́ ọmọ Haúsá, ṣé family wọn ò ní appreciate nǹkan tó ṣe ni? Ṣé family wọn ò ní appreciate nǹkan tó ṣe ni? Tó bá ra ilẹ̀ ní ilẹ̀ Ìgbò tó fẹ́ fi kọ́ ilé epo, o ò lè rí kọ́ láíláí, o ò lè gbà sí, o ò lè rí sí ọ̀fẹ́ rẹ̀ gbà lórúkọ ara ẹ̀, àfi tó bá ti ẹnìkan síwájú. Ẹ wá wo kí làwọn ò ti rà, kí ni wọn ò ní tán ní ọ̀dọ̀ tiwa. Ẹ dákun, gbogbo àwọn ọjà tí wọ́n ti ń ta parts láyé, ẹ lọ síbẹ̀, ẹ lọ ka Yorùbá tẹ́ máa bá mẹ́. Gbogbo àwọn ọjà tí wọ́n ti ń ta electronic láyé, ẹ lọ síbẹ̀, ẹ lọ wo Yorùbá tẹ́ máa bá mẹ́. Wọ́n á frustrate Yorùbá kúrò láàrin ara wọn ni. Àti ibi ìsọ pàtì, wọ́n á frustrate Yorùbá kúrò láàrin àwọn ni. Ibi ọ̀hún náà, wọ́n á frustrate. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ká máa bá a lọ náà nìyẹn? Bẹ́ẹ̀ ṣe pé Lagos State ní no man's land yẹn náà, bẹ́ẹ̀ náà lẹ nǹkan tẹ́ ẹ fẹ́ ká ṣe náà nìyẹn, so that kí wọ́n dẹ̀ débẹ̀, kán dẹ̀ fi òfin gbà á. Ṣebí nǹkan tẹ́ ń fẹ́ nìyẹn?
Kéèyàn mọ́ lè dánú rò. Mi mọ̀ pé kéèyàn mọ́ lè dánú rò. Iṣẹ́ rí ọ̀rọ̀ bínú kò yẹ kó máa jáde lẹ́nu wa. Ẹ rí i pé mo ti sọ pé kò yẹ kọ́rọ̀ bínú ọmọ jẹ́, ṣùgbọ́n a ti fi ẹ̀lẹ̀ bá àwọn èèyàn sọ, wọn ò gbọ́, wọ́n sì ń ba struggle yìí jẹ́ fáwa. Ṣé àgbàlagbà gbọ́dọ̀ fi àárọ̀ họ̀dí kọ́mọ̀ funfun ni? Ibi tí irú wa yìí tá a kó gbogbo ẹ wò, ibi tó le dé, àwọn ọmọ tèmi, àwọn ọmọ mi, mi ò force wọn pé kàn wà kàn tẹ̀lé mi lọ Yorùbá Nation. Mi ò force àwọn ọmọ mi, ṣùgbọ́n gbogbo ọmọ mi ló tẹ̀lé mi lọ because I make them see reasons. Mo jẹ́ kí wọ́n rí reasons, mo jẹ́ kí wọ́n rí ìyà tèmi ń jẹ tí ò yẹ kí n jẹ. Mo dẹ̀ jẹ́ kí wọ́n rí pé tá a bá jà fún tá à ń jà fún yìí, irú ìyà táwa ń jẹ yìí náà, èyí náà padà jẹ́ ni. It's a common sense thing. Ẹ kò dìgbà tá a bá ń búra wa, kò dìgbà tá a bá ń ṣeré pè fúnra wa, kò dìgbà tá a bá ń sára wa ládàá. So àwọn kan wà ń bì nígbà tẹ́ tiẹ̀ ti búrú Ìgbòho, tẹ́ ti fi allegation okòwò jẹ kan rú Ìgbòho, mi ì mọ iye tẹ́ ẹ dá, mi ì mọ iye tẹ́ ẹ dá. Gbogbo ohun tẹ́ ẹ dá kò tí ì tó ra mọ́tò méjì ńlé Ìgbòho. Àwa débẹ̀, àwa ń débẹ̀ dáadáa. Kì í ṣe pé wọ́n ń júwèé fún wa tàbí wọ́n ń ròyìn fún rú àwa. Mọ́tò 80,000, 80 million, 70 million ó wà nílé Ìgbòho. Ẹ dákun, ẹ ṣírò iye owó tẹ́ ẹ ti ná tẹni kí Ìgbòho máa sí. Ẹ ṣírò iye owó tẹ́ ẹ ti ná tẹni kí bàbá professor máa sí. Ẹ̀yin èèyàn, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ibi tí àwọn yẹn bá iṣẹ́ dé lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àṣẹ ẹ lè bú wọn, àṣẹ ẹ lè bú wọn, àṣẹ ẹ lè pé wọ́n kówó jẹ. Ẹ dákun, nígbà tẹ́ ẹ bá ti burú àwọn yẹn, sọ yẹ kí èébú yín ó dùn àwa mọ́? Èébú yín ò ní dùn wá nínú mọ́. Nígbà tí kálukú bá kàn ṣe ṣe ṣe, tó bá rí i pé èébú yẹn òjò wọ̀, kálukú náà á dúró sáyé rẹ̀. Kò sẹ́nìkan tó lè pa ẹnìkan sí. Ẹnìkan kọ́ ló mú un débì, ẹnìkan kọ́ ní ó dẹ̀mí lémi kó mẹ́. Gbàtọ́ bá wù mí, mo lè kó. Ṣùgbọ́n èmi sì ń sọ fún yín pé lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi sì gbé Yorùbá Nation yẹn dání, torí mo mọ̀ pé aṣíwájú wa ti ń lọ sókè yẹn, elétí gbáròyé ni. Nítorí náà dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ ní wípé òun ti dájọ́ fún gbogbo àwọn èèyàn tó kájọ sẹ́yìn, òun náà ní láti kó tòun. Kí ló wá burú nu ká jẹ́ kóun náà kájọ tiẹ̀? Kí ló burú nu ká jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà kó kó àjọ tó ti dá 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 kókó ẹ̀wá ntẹ̀ wá ń ṣépè fún sí nìyẹn, ntẹ̀ ṣépè fún sí nìyẹn, ntọ́ ń tọ́ ara sí nìyẹn, ntọ́wọ́ ẹ̀ ń gbọ̀n sí nìyẹn, ntọ́ ti fẹ́ kú sí nìyẹn. Àánú yín ṣe mí. Ẹlòmíì ó forí gbé ìgbékúgbé. Awítàìwí bàbá Ọbásanjọ́ náà, ẹ̀tọ́ ohun tí bàbá Ọbásanjọ́ bẹ̀rẹ̀ sí ní sọ. Ṣé téèyàn bá ti dàgbà jù, sọ́mọ ń padà dọmọdé ni? Èmi lè bú bàbá Ọbásanjọ́ o, torí wọn èso ọmọ Yorùbá o. Gbogbo ẹnu ni mo lè fi bú wọn, wọn ṣe àgbàlagbà tó ṣe. Gbogbo ẹnu ni mo lè fi bàbá yẹn, torí kì í ṣe Yorùbá. Àwọn Yorùbá àrán mi ni mi ò lè bú. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ṣe dáadáa ni, gbogbo wa láti mọ̀ pé òkè ọmọbìnrin ni wọ́n ń lẹ̀ Yorùbá, Ìgbò ni bàbá wọn. Gbogbo everybody ló ti mọ̀ yẹn náà. Ẹ wo, ẹ wo picture, ẹ wo picture yìí. Picture àwọn àti bàbá wọn nìyẹn. Picture àti bàbá wọn, àwọn àti bàbá wọn nìyẹn. Ẹni tó bá dẹ̀ fẹ́ jiyàn, kó kú sọ kó ní kí wọ́n mú wọn lọ síbi ojú olórí bàbá wọn, tàbí tí bàbá wọn bá ń bẹ láyé, kí wọ́n mú wọn lọ ọbẹ̀. Kí ṣé báwo ni èèyàn ó ṣe ṣe olórí orílẹ̀-èdè lẹ́ẹ̀mẹ́ta tẹ́ẹ̀dẹ̀ ní bàbá bẹ́ẹ̀? Gbogbo ìyàwó wọn lámọ̀ náà, àmọ́ àwọn ẹ̀gbọ́n wọn, àmọ́ gbogbo ọmọ wọn náà. Bóò la ṣe mọ̀ bàbá wọn? Torí story tá a gbọ́ ni pé bàbá wọn ọlọ́pàá ni, ó wá sọ ọlọ́pàá ń bí ni òun àtìyá yẹra wọn lọ́rẹ̀ẹ́ tó doyún. So gbogbo tí wọ́n ń ṣe yẹn, wọn ò wú ọmọ àlè ni. Àwa ní ọwọ́, àwa ní àwa táwa jẹ́ ọmọ Yorùbá tá a kì í ṣe ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà, àwa ló yẹ, àwa ni kò yẹ kí ẹnìkankan wá nù wá ó hùwà ọ̀dàlẹ̀. Àwọn lè hùwà ọ̀dàlẹ̀ nílé bàbá wọn, ò ní kàkún ìwà ọ̀dàlẹ̀ nílé bàbá wọn, ò ní kàkún ìwà ọ̀dàlẹ̀. So.
Gbogbo ohun tí Ọbásanjọ́ bá sọ ṣe, ẹ má fi bu mọ́. Mo dẹ̀ sọ fún yín last time, ẹ dákun, kí la fẹ́ máa bá Ọbásanjọ́ jà fún? Kí la ta ló ti fà kalẹ̀ tó wọlé rí? Ẹ dákun, ẹ sọ. Then ẹ tó wá jẹ́ n bi yín question kan. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe gómìnà rí, ó dẹ̀ ṣe senator rí. Now, bàbá Ọbásanjọ́ ti ṣe olórí orílẹ̀-èdè yìí lẹ́ẹ̀mẹ́ta. Ó ṣe nínú ìjọba ológun, ó ṣe ẹ̀ẹ̀mejì nínú ìjọba alágbádá. Àwọn tó yẹ kẹ́ ẹ máa ṣépèlé, ẹ̀ ṣépè fún wọn. Ẹ dákun, ẹ bá mi sí iye ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀ pé bàbá yẹn fà lọ́wọ́ sókè. Ẹ bá mi sí iye ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀ pé eléyìí Ọbásanjọ́ ló sọ́dọ̀ lóríire, eléyìí Ọbásanjọ́ ló sọ́dọ̀ lóríire, eléyìí ẹni tí ò tiẹ̀ tún, ẹni tí ò tún ọ̀nà tó kọjá lọ sóko rẹ̀ ṣe ní ìdíje ọdún 8 pẹ̀lú ètò tó lò nínú sọ́jà, ẹni tí ò tún ṣe nítorí pé ó mọ̀ pé àwọn Yorùbá ti mọ, wọ́n ti rẹ́sí òun, wọ́n ti mọ̀ pé òun èso ọmọ Yorùbá, wọ́n dìbò fún last time, gbogbo nǹkan ló fẹ́ fi pa wá. Èèyàn mélòó nínú wa, ẹ dákun, èèyàn mélòó nínú wa ló lè survive ohun tí aṣíwájú survive ń jọ́sí nígbà tí Ọbásanjọ́ sọ wípé kí wọ́n seize allocation gbogbo 20 local government, tí bàbá yẹn rẹ̀ ti sọ di 58 local government, torí pé 20 local government ní Kano ń jọ̀hún, 20 local government ní Èkó, Èkó sì tó mọ ní 20 local government yẹn sì 40 something, 44 àbí nǹkan ní local government ní Kano. Wọ́n á máa sọ fún yín pé wọ́n pọ̀ jù wá lọ, wọ́n pọ̀ jù wá lọ. Ẹ nígbà tó kò kí la ṣe fẹ́ jiyàn, nígbà àwa náà máa ń wò pé 44 local government sí 20 local government bẹ́ẹ̀, whereas 20 local government wa ni wọ́n pín sí 57 yẹn, ni bàbá yẹn pín sí 57 yẹn. Ẹ wo development bó ṣe súré dé ibi tí ò yẹ kó dé, torí pé ibi tí local government bá sá sọ̀kalẹ̀ sí, wọ́n á sàtún gbogbo àdúgbò wọn ṣe. So ẹ̀yin èèyàn, èmi ò ní ìdí, èmi ò fẹ́ bẹ̀yàn mọ́, mi ì fẹ́ bẹ̀yàn o, mi ì dẹ̀ fẹ́ kéèyàn ó mi kò. Àwọn tó bá understand mi, fine, ká understand mi. Ìwọ tó bá understand mi, gbèsè ayé ẹni ẹ kò kàn mí, kò ní mí nìsí mi, torí pé ìwọ kọ́ ló mú mi débí ìṣe. A ní àwọn tán máa ń fún mi ní tọ́rọ́kọ́bọ̀ gan lórí program, wọn kì í sọ gbogbo táwọn èèyàn tá à ń sọ yìí ń sọ náà. Wọn tí ẹ fà bá mi sọ rí pé kí n búyàn. Àwítà ìwíjò ní mo ní àwọn kan ń pè mí pé kí n máa bú aṣíwájú, bọ̀dá àgbà àyà kan, wọ́n ní kémi ò dárúkọ wọn. Voice message náà fi ṣe fún mi o. Nínú voice message wọn, àwọn gan ò dárúkọ ara wọn o. Ẹni yẹn gangan ò dárúkọ ara ẹ o. Ẹnì kejì ẹ̀ tó tún sọ̀rọ̀ náà ò tún dárúkọ ara ẹ̀ nínú the same group náà tí wà o. Kí ló tó jẹ́ pé nǹkan tá a bá lè ṣe la máa ń fẹ́ force ọmọ làkejì wọn láti ṣe? Ó ní kí n dárúkọ ẹ̀. Ṣé tí n bá dárúkọ ẹ̀, sọ fẹ́ lọ pa wọ́n ni? Ṣé ó wà láti ìlú òyìnbó wá pa wọ́n ni? Àbí tó bá dẹ̀ ìlú òyìnbó náà lọ wà, tí ó bá jẹ́ state tọ̀dọ̀ rẹ̀, ṣé yóò wọ plane, yóò lọ state, yóò lọ pa wọ́n tí n bá dárúkọ ẹ̀ ni? Kan sá sọ pé lẹ́yìn sọ̀rọ̀ sáá kan lẹ́yìn náà participate nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Kí ló ṣe àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Ẹ dákun, kí lẹ ti ṣe? Ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń búyàn yẹn, tí n bá sọ pé diaspora, àwọn oníṣekúṣe ẹni mò ń bá wí, kì í ṣe ẹ̀yin èèyàn tẹ́ reasonable tẹ́ wà bẹ́ẹ̀ yẹn o. Now, kí ni wọ́n ń ṣe? Ẹ̀mélòó ló ti try láti unite Yorùbá rí? Èpè ló fi unite wọn, èébú ló fi unite wọn. Ìwọ náà dẹ̀rò wípé gbogbo ohun tó ń ṣe fáwọn àgbàlagbà yẹn, ò believe pé ẹnìkankan ò ní ṣerú ẹ̀ fún ẹ. Wàláì, ò lè jẹ́ gbé. Wàláì, gbogbo àrífín tẹ́ rí àwọn ọba yẹn fín, wọ́n padà rí yín fín Lánrewájú ní ọjọ́ ńlá lọ́jọ́ ìdájọ́ o, ọjọ́ tí ọmọ gbọ̀tún tí bàbá rẹ̀ gbòsì, lọ́jọ́ tí gbogbo wọn mọ kẹsàn-án iṣẹ́ tá a ṣe, lọ́jọ́ tí bàbá ó gbọ̀tún tọmọ rẹ̀ gbòsì. Ó ní tá a bá débẹ̀ tán, ó ní ẹni tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé sódélé ayé rí, ó ní yóò sọ wípé, ah, òun kọjá bẹ́ẹ̀ ńgbà kan ni. Ẹni tó pẹ́ láyé, tó lo 100 jù bẹ́ẹ̀ lọ, á ní òun kọjá bẹ́ẹ̀ fìrí ńgbà kan ni. Kí wàá là ń gbé, kí là ń gbẹ, kí là ń dè mọ́ yà fẹ̀kàn tẹ́lẹ̀ náà bí wọ́n fún wa ní.
Yorùbá Nation lọ́dún yìí, ẹni tí ò ní witness ẹ̀ ò ní witness ẹ̀. Kí lè fẹ́ para yín fún? Bí wọ́n fún wa búká ní lọ́dún tá a lò, sọ́ọ̀rì, ọdún tá a lò yẹn ló yẹn ká ní wọ́n fún wa, ẹni tí ò ní witness ẹ̀ ò ní witness ẹ̀. Bí wọ́n bá fún wa February, ẹni tí ò ní witness ẹ̀ ò ní witness ẹ̀. Kí lè fẹ́ para wa fún? Èyí tó ń bà mí lọ́kàn jẹ́ ni pé, ok, àwọn wo là ń bá jà? Yorùbá nìkan. Ẹ̀dẹ̀ ń pariwo ẹlẹ́gbẹ́ Yorùbá Nation lọ́wọ́, àwọn Yorùbá lè dẹ̀ ń bá jà. Ẹ dákun, so make sense ni? Ẹ dákun, ẹ sọ sense tó wà nù yẹn, ẹ sọ fún mi. Ọmọ Yorùbá ni mí, mo gbé Yorùbá Nation lọ́wọ́, mo fẹ́ kí Yorùbá dá dúró, ṣùgbọ́n gbogbo àwọn tí mò ń bá jagun, Yorùbá ni wọ́n. Ẹ dákun, so make sense? So make sense? Ẹ lè bú irú èmi kó dùn mí mọ́, torí ẹ ti ní Sunday Igboho jẹ jalè, ẹ ló kówó yín jẹ. Ẹ ti ní bàbá Onítìrí jalè, ẹ ló kówó yín jẹ. Ìyá Onítìrí, ẹ ló jalè, ẹ ló kówó yín jẹ. Ẹ ti ní bàbá professor, ẹ náà jalè, wọ́n kówó yín jẹ. Ẹ ti ní vice wọn, ẹ láwọn náà jalè, wọ́n kówó jẹ. So kí lẹ wá fẹ́ sọ fúnrú wa? Irú àwọn bàbá tí wọ́n ti bá débẹ̀ yẹn, tí wọ́n bá débi tí wọ́n bá dé lónìí, táwọn àwọn bàbá tó ti ń jẹ wọn mọ́ as far back as 20 years, tó jẹ́ pé n táwọn gan ń gbà ń salary retirement wọn tí wọ́n ń gbà, ọ̀gá ọlọ́pàá mi ò rí gbà, ọ̀gá sọ́jà mi ò rí gbà. So àwọn yẹn làwọn àlẹ́jì pé wọ́n kówó jẹ. Adẹ mú ọ̀rọ̀ yẹn, a fẹ́ fi sú wọn. Ṣé ńgbà tẹ́ ẹ bá fi sú wọn, ńgbà tẹ́ ẹ bá ba orúkọ Sunday Igboho jẹ́, tẹ́ ẹ bà orúkọ bàbá professor tẹ́ ẹ bá jẹ́, tẹ́ ẹ bà orúkọ every other person nínú àwọn tó já síwájú jẹ́, ẹ dákun, sẹ́yìn lẹ́ẹ̀ kóra yín wá bẹ́ẹ̀ ni? Ṣé ẹni tí ó wà bẹ́ẹ̀ náà ò ní lọ́pọlọ àti rorí pé bí wọ́n ṣe ṣe táyé fọ́tí táyé ni wọ́n ṣe fún Kẹ́hìndé náà kàn bẹ́ẹ̀? Ṣé ẹni tí ó wà bẹ́ẹ̀ ò ní lọ́pọlọ ọrú yẹn ni? Ẹ̀yin ẹ máa wò ó, ẹ jẹ́ káwọn bàbá yẹn, ẹ jẹ́ kí wọ́n fi wálẹ̀ náà. Ẹ rí i pé kò sí nǹkan kan jẹ́jẹ́ Yorùbá Nation mọ́. Àti afẹ́gba Yorùbá Nation àti afẹ́gba regional, ẹ rí i pé àní rí kankan gbà mọ́, because ẹlẹ́dàá wọn mọ̀ jàbí èpè ni pẹ̀lú gbogbo tí wọ́n ṣe fún Sunday Igboho yẹn, pẹ̀lú gbogbo bí bàbá Akíntóyè tí ò lè gbélé, tí ò lè gbóko yẹn. Ṣé ẹ mọ̀ pé inú àhámọ́ ni bàbá náà wà ní? Wọn ò lè gbé Nàìjíríà, wọn ò lè wọn lọ sí Amẹ́ríkà. Reason tó fi lọ sí Amẹ́ríkà ni pé àwọn ò lè wà lamẹ́ríkà káwọn máa ja ìjà táwọn ń jà lọ yìí. Sówó tí wọ́n fi wọ mọ́tò lọ plane lọ Amẹ́ríkà ni wọ́n ní àbí ti bọ̀ àbẹ̀wò. Kí ló táwọn èèyàn tá a lè dánú rò náà? Kí ló tó jẹ́ pé ká máa búyàn yìí sáá ní ìdùnnú yín, ká máa búyàn yìí sáá ní? But wọ́n ó bu bàbá tiẹ̀ náà gbẹ̀yìn, kò sí nǹkan kan tó ṣe sí. Wọ́n ó bu bàbá ẹ̀, wọ́n ó bu yẹ̀ ẹ̀. Yorùbá sọ pé ẹni tá a bú bàbá ẹ̀, tá a bú ìyá ẹ̀, tọ́lọ́jọ́ kú wọn ò pé, wọ́n ní ọjọ́ kú rẹ̀ pé ó yẹ ni. Bàbá ń bàbá lẹ́yìn bú yẹn o. So àwọn ọba tẹ̀ ń bú yẹn, àwọn yẹn kàn wọ́n kàn wọ̀ bọ́ látàwọ̀ sánmọ̀ ni. Wọn ò lẹ́bí, wọn ò lára, wọn ò níyè kan, wọn ò lọ́mọ bàbá, wọn ò lọ́mọ ìyá, wọn ò lọ́mọ ẹ̀gbọ́n, wọn ò lọ́mọ àbúrò, tó jẹ́ pé under payroll wọn ló wà náà wà. So àwọn yẹn wà á tẹ̀lé yín, wọ́n gọ̀ débi kí wọ́n tẹ̀lé yín. Àwọn táwọn náà bá tún kó mọ́ra, ọmọ tí gbogbo wọn náà bá bí, ṣé wọ́n tẹ̀lé yín? Àbẹ́ ẹ̀ mọ iye ọba tí mẹ́lẹ̀ Yorùbá tẹ̀ ti bú bẹ́ẹ̀ kó tẹ̀ jẹ́ yọ kan lè bú nu gbogbo wọn, ẹ ti bú gbogbo ọba nìyẹn. Ọ̀dà, ṣé yẹpẹrẹ tá a fẹ́ sọ tàwọn ọba dà nígbà tá a bá gba Yorùbá Nation nìyẹn? Àbí òkè gbà tá a bá gba Yorùbá Nation tó ń sìn, ẹ máa resign gbogbo àwọn nǹkan tẹ́ ti sọ sí wọn, ẹ ní kò rí bẹ́ẹ̀ máa bí ẹ máa sọ fún wa pé gbogbo ìbú tẹ́ ti bú wọn, ẹ ní Àràbù ni, ẹ ní kò rí bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn ìbú tẹ́ ti bú àwọn olóṣèlú yẹn, mo sọ fún yín wípé ẹ ń tanra ayé jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa la lólóṣèlú lára. Tí wọ́n bá ń bá yín sọ̀rọ̀, wọ́n kàn ń bíi pé wọ́n kàn ń pa lásẹ̀nu fún yín lásán ni. Gbogbo ń tẹ́yìn rò pé wọ́n lè ṣe yẹn, wọn ò lè ṣe. Family ìyá rẹ̀ wà nù politics, family bàbá ẹ̀ wà nù politics, ẹ̀gbọ́n ẹ̀ wà nù politics, àbúrò ẹ̀ wà nù politics ẹlòmíì. So ẹ wá fẹ́ kó jẹ́ pé gbogbo àwọn yẹn ní ọmọ bá wa jàjà yẹn dénú dénú dénú. So tí mo tó ń sọ fún yín ni wípé ọwọ́ àwa tá a tó kóra wa jọ sínú Yorùbá Nation yẹn, gbogbo wa ọ̀jà fún nǹkan kankan náà, torí pé ẹ ní máa bú bàbá tèmi kí bàbá tèmi ó jẹ́ bóyá kó jẹ́ senator sí, ẹ ní máa bú bàbá tèmi Lóòótọ́, mo fọkàn mo wà nù Yorùbá Nation, ṣùgbọ́n nígbà tí ẹ bú bàbá tèmi, tó bá yá, ara ó rò fẹ́mi náà pé nígbà tí mi sọ máa lè, wọ́n ṣe máa máa bú bàbá tèmi tí màá máa wòran. Nígbà tí mi sọ máa lè, wọ́n ṣe máa máa bú ìyá mi tí màá máa wòran. So gbogbo àwọn ọba, àwọn ìjòyè, nǹkan kan tẹ́ ń bú yẹn, àwọn wọ̀ bọ́ látàwọ̀ sánmọ̀ ni. Wọn ti ẹ̀ bímọ láyé, wọn ti ẹ̀ ní mọ̀lẹ́bí ńlé ìyá, wọn ti ẹ̀ ní mọ̀lẹ́bí ńlé bàbá, wọn ti ẹ̀ ní àràbá tán. Gbogbo àwọn yẹn, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀, wọ́n mọ̀ wọ́n rán ni pé bẹ́ẹ̀ ṣe ń bú wọn dáa. Àbí lẹ́mi bá jẹ́ ọ̀kan lára èmi, mo fi Ọlọ́run Lédùmarè búra, mi ì lè sọ bóyá extended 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 family mi ó wà lórí ipò lẹ́ni o, but pé mi ò ní family kankan tó wà ní political office báyìí, mi ò ní. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀, majority ẹ̀ náà, àwọn tí tẹ́ àwọn náà yẹn tẹ́ ẹjọ́ ń búyàn, even ní diaspora, ẹ̀gbọ́n ẹlòmíì ó ń ṣe mínísítà lọ́wọ́, ẹ̀gbọ́n ẹlòmíì member House of Assembly ni. Ṣé ẹ̀yin ẹni ọ̀ma bá ń jàjà yẹn dénúdénú? Ẹ wá láàní ọ̀tá láàrin ara wa, àṣírí láàrin ọ̀tá láàrin ara wa. Nígbà tẹ́mi wà láàrin yín, tẹ́ ẹ̀ ṣépè fún bàbá mi lójú mi, tẹ́ ẹ̀ ṣépè fún ìyá mi lójú, tẹ́ ẹ̀ ṣépè fẹ́gbọ́n mi lójú mi, ṣé àjọ wa ṣe dénúdénú? Ṣé gbogbo inú ni màá fi bá ń ṣe? Ojú lè máa tì mí pé kí n báwo ní ṣe máa sọ pé mo kú òun bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo tẹ́ ẹ̀ ń ṣe pátápátá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pátápátá, nǹkan tìjú ni, nǹkan tìjú ni. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo tún fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, èèyàn mọ́ dictate fẹ́mi o. Èmi máa dìbò lélẹ̀ tó ń bọ̀ yìí. Ẹni tó bá fẹ́ forí sọlẹ̀, kó lọ forí sọlẹ̀, torí o rán mi iṣẹ́, o ò kówó fún mi, ìwọ kọ́ ló ń bọ́ mi, ìwọ kọ́ ló ń bá mi bọ́ àwọn ọmọ mi ní school. So wàhálà gbé sí ayé tiẹ̀. Ní tó bá fẹ́ pariwo pé Sokoti ti bólóṣèlú lọ, ó ti lọ gbowó, ó ti lọ sí, kò kàn ẹ́, kò kàn ẹ́. So èmi lè rẹ̀ rí bẹ́ẹ̀ tí a bá tiẹ̀ tó wá ń sọ̀rọ̀ lórí ẹ̀, kò lè mọ́ọ̀fù mi mọ́. Ṣé báwọn tí wọ́n kó wa sọ̀dí lẹ́ti sọ oríṣiríṣi sí yẹn? Kí lẹ̀ sọ fún Sunday Igboho? Ẹ lọ lé Sunday Igboho, ẹ rò pé former head of state kan ló ní, even nílé àkọ́kọ́ tó kọ́ kọ́kọ́ kó tó wá kó wá síbi ààfin tó padà kọ́. Ẹ rò pé even tí ẹ bá kọ́kọ́ wò ó lọ́ọ̀kan, ẹ rò pé company ni. Now, olówó adẹni tó ń sùn bóyá inú room and parlour, bóyá three bedroom àbẹ̀ two bedroom flat yẹn, ó dé wà ń bẹ̀ nínú ìrònú yẹn náà lẹ́dẹ̀ tí ń sọ pé ó kówó jẹ. Ẹ dákun, èló lẹ ní lọ́wọ́? Bí Sunday bá ránṣẹ́ sí bí Ìbàdàn pé kí wọ́n ta mọ́tò méjì àbí mẹ́ta nínú ọgbà òun, ó lè rí 150 million lórí ẹ̀. Ok, kí ni wàá ń jẹ? Ṣé ó ń ra ẹran èèyàn jẹ lọ́hùn ni tí ó fi jẹ́ pé oṣù 2, oṣù 3 yóò parí 150 million? Kí ló ń rà jẹ? Kí ló ń jẹ? Ah, ẹ̀yin èèyàn, mọ̀ ya àfibi sólóore o, ẹ mọ̀ ya àfibi sólóore o. Èdè ń condemn irú Sunday Igboho yẹn, ẹ̀ ń condemn irú bàbá arúgbó tó jókòó tí wà láti ìjọ yìí. Káti ẹ̀ ní àṣìṣe wa, kí ló dà wà òkè lè ń consider àṣìṣe? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa lẹ ti lé dànù nípa kọ́mọ̀tì kí nǹkan kan mọ̀ ti ṣẹlẹ̀ kẹ̀tì ní ó ti jalè, ó ti gbowó, ó ti ṣe kinní kan. Kí ló kàn ràn rẹ nù kó gbowó? Ìwọ náà ràn rẹ lọ. Tó bá jẹ́ pé owó tó gbà yẹn ń dùn, ìwọ náà ràn family ẹ lọ kó lọ gbowó náà, ràn family ẹ lọ kó lọ gbowó náà. Kí ló tá a fẹ́ sọra wa di ìdàkudà? Ẹ dákun, kí la fẹ́ sọra wa di ìdàkudà fún? Èmi kàn bẹ̀ wá lórúkọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé Yorùbá Nation lọ́wọ́, ẹ má padà o. Ṣùgbọ́n ẹ má bẹ́ẹ̀ anybody ṣe jàgídíjàgan o. Ẹni tó bá ṣe jàgídíjàgan, tí wọ́n bá pa, ó kú gbé ni o, ó kú fẹ́lẹ́ da ẹ̀ ni o. Àádẹ́ padà gba n tá a fẹ́ gbọ́ náà lẹ́yìn tó bá ti lọ tán o. Ọlọ́run ní jẹ́ wọ́n fèmí ṣàwátì o. Wọn ò ní fi ẹ̀jẹ̀ tèmi gba Yorùbá Nation o. Gbogbo ìwọ tó ń wò mí náà, wọn ò ní fi ẹ̀jẹ̀ rẹ gba Yorùbá Nation o. Ẹ jẹ́ ká ṣọ́ra o. So ẹ̀yin bàbá àti ìyá wa tí ẹ ń fi tọkàntọkàn ṣe Yorùbá Nation, ẹ dákun, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Àtúnṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lórí bóyá orúkọ yẹn là á padà jẹ́ ni o, bóyá á padà pick orúkọ míì ni o, torí a ti bà orúkọ yẹn jẹ́. Mo wá fẹ́ fi àsìkò yìí pé àwọn bàbá wa kọ̀ọ̀kan Tí mo fẹ́ kán ràn wá lọ́wọ́, tí mo fẹ́ kán pẹ̀lú wa láti lọ máa bẹ àwọn àgbààgbà kan tí a ti ṣàìdá sí. Tí n bá sọ pé a ṣe àìdára, àwa ọmọ Yorùbá Nation la ṣàìdára sí wọn. Gbogbo àwọn ọba tá a ti bú, ẹ jẹ́ àwa kan, àwa àsọ̀rísọ̀rí kan, á sara wa jọ, á lọ bẹ̀ wọ́n. Gbogbo irú àwọn Ìbà Gani Adam tó jẹ́ pé wọ́n kàn máa ń sọ̀rọ̀ sí ẹni yẹn bó tiẹ̀ ṣe wú ni, pẹ̀lú gbogbo tí Ìbà Gani Adam ṣe fúnlẹ̀ Yorùbá sẹ́yìn, even kan tó jẹ ààrẹ, pẹ̀lú gbogbo tí Gani Adam ṣe sí ilẹ̀ Yorùbá, ẹ́ tí ẹ mọ iye ọdún tí wọ́n lò láhàámọ́ nítorí ọ̀rọ̀ Yorùbá. Ọlọ́run wá tì wọ́n débi ayọ̀, wọ́n wá fi wọ́n ṣe ààrẹ. Ìgbà yẹn lè bú yín wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bàbá wa Gani Adam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ iṣu ẹni ní tọwọ́ ẹni ìbọ̀pọ̀. Ẹ̀yin kábíyèsí wa, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, mo fi orúkọ yín bẹ̀ gbogbo ládéládé, mo fi orúkọ yín bẹ̀ gbogbo nípònípò, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàforíjì fún wa. Ṣé ẹ mọ̀ pé a rí ẹni bí wa jura wa lọ? Ayé ò tí ì bàjẹ́ o bàbá, torí ìgbà táyé bá bàjẹ́ ni irú mi ó máa lanu tí màá máa bú ọba tàbí màá máa bú joyè. Ẹ jẹ́ á gbà pé àwọn tó ń bú ọba, tó ń bú joyè, ẹ jẹ́ á gbà pé bá a ṣe bí wọn ni, ìbí wọn ló ń rò wọ́n. Ọmọ Yorùbá pọ́nbélé lèmi, mo sì mọ nǹkan tí wọ́n ń pè ní Yorùbá, mo dẹ̀ mọ nǹkan tí wọ́n ń pè ní àgbà, mo dẹ̀ mọ nǹkan tí wọ́n ń pè ní ọba, mo dẹ̀ mọ nǹkan tí wọ́n ń pè ní aṣíwájú. Ẹ̀yin bàbá wa, ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín, ojú ò ní tì yín, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ wò ó bàbá, gbogbo ohun táwọn yẹn ń ṣe, ẹ gbà pé èmi gbà pé gbogbo rádaràda yẹn ló ba ìrìn àjò ìjẹ́ débi tó bàjẹ́ dé yẹn. Ẹnìkan tí ẹ ń bi mí léèrè pé ṣé bá kí ọmọ Yorùbá tún lanu gbàgà pé ṣé àwọn ọba àtìjòyè tán bọ́ àǹbù yẹn ni ìjà rí Yorùbá Nation gbà? Ẹ gbọ́, ọmọ Yorùbá nìyẹn o, ọmọ Yorùbá. Ó dẹ̀ nígbà tí ó kọ́kọ́ sọ̀rọ̀ fún mi láwọn àwọn nínú gúrùpù, àwọn ìbọba, àwọn ìbújòyè, àwọn ìṣèkínní kan, òun ló tún wá sọ wípé ṣé ọba tán bú ni ò jẹ́ kí wọ́n rí Yorùbá Nation gbà, pé báwo la ṣe ronú bẹ́ẹ̀ pé ọba tán bú, pé ọba tó bá fira rẹ̀ sípò ni. Ẹ gbọ́, ẹ gbọ́. So ẹ̀yin yẹn, mo bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ojú ò ní tì wá. Oṣù 2 péré ló kù tí wọ́n parí election. Tí wọ́n bá parí election, ibi tó máa rọ̀ wá lọ́rùn, ẹni tí ó rọ̀ wá lọ́rùn láti agitate ńlọlọ́run Lédùmarè ó bá gbà bá gbé wọlé. Ẹni tó máa rọ̀ wá lọ́rùn tí ò ní lè máa yìnbọn pa wá bí ẹ ṣe ń lọ yìnbọn pa àwọn ọ̀ràn kan yẹn, tí wọn ò ní lè proscribe wa, tí wọn ò ní declare wa as terrorist, irú àwọn yẹn, Ọlọ́run Lédùmarè ọba ayérayé, irú ẹni tí kò jẹ́ kó wọlé nìyẹn o. So èmi mò ń bẹ̀ wá, ẹ jẹ́ á ṣọ́ra wa, ẹ má jẹ́ kí wọ́n proscribe Yorùbá Nation o, ẹ má jẹ́ ká proscribe wa o. Àwọn tí wọ́n proscribe, ẹ mọ àdánwò tó ń bá wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwọn tó yẹ kí dẹ̀ yẹ kí wọ́n proscribe, wọ́n proscribe wọn, wọ́n sì ń gbé yàn lọ́wọ́ dìsín, wọ́n sì ń gbé yàn lọ́wọ́. So ṣùgbọ́n tí ẹni tọ́lọ́run bá wá dé, tọ́lọ́run bá lè jẹ́ yóò kó correct ẹ̀, tó bá wá dé, tó bá tiẹ̀ kọ́kọ́ correct yẹn ná, ẹ rí i pé nínú àní fi inú fu àyàfu ṣe níta bá ń wá ń gbà náà, kò ní sínú fu àyàfu mọ́, torí láti rí i pé ẹni tó wà ń bẹ̀ yìí kò lè ní wọ́n pa wá, kò lè ní wọ́n pa wá, yóò àwọn bí ó ṣe máa bẹ̀ wá ni. Then ẹ jọ̀ọ́ sà, mo bẹ̀ wá, ẹni tó ti jẹ́ pé ó ti dájọ́ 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 fáwọn èèyàn tí wọ́n fi gòkè, ẹ jẹ́ wọn dájọ́ fóun náà o. Tí wọn náà bá fẹ́ kọ́ dájọ́ kọ́ ọmọ rí kó, kò sí tó burú mbẹ́, jẹ́ wọn dájọ́ fóun náà o. After all, bí o bá sá sínú contestant ń sìn, ká ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò sí náà tó ń contest ń sìn, bí wọ́n ó ṣe máa contest náà ni ọjọ́ tí election kú náà ni ó kù. Kí la wá fẹ́ para wa fún?
Àwa ni àdè lágbára àti stop election. Ṣé alágbára àti stop election ni? Ṣé a fẹ́ máa gbébọn ni àbá fẹ́ máa gbé machine gun? Yorùbá ò kì í jàjà pààyàn pààyàn, àwọn yìí pààyàn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa láàlẹ́ pẹ́ díẹ̀. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run pé ojú ò ní tiwa o. But Yorùbá nation wa, èmi ti ń sọ o, èmi ti ń sọ o, ibi regional èmi máa bá wọn padà kí sí o. Èèyàn ò ní rí gbà ní ìlú yìí o, ìlú náà dáadáa yìí o. Ó sì dá mi lójú pé kí báṣíwájú bá wọlé, kó tó parí ọdún 4 ẹ̀, ẹ̀ rí i pé ọ̀rọ̀ regional yóò lójútu o, torí n tó wu òun náà ni pé àwọn tó ń dájọ́ fún kó náà kájọ nílé tó fẹ́ ṣe yìí. Èkú tó pówó tí ò jẹun ní òní. Èmi ò mọ dísì tẹ́ ń bú sí, èmi ò mọ tẹ́ ń bú lé lórí, ẹ̀ ń pè lólè. Sówó bàbá yín ni. Dẹ wọ́n ti gbé yẹn lọ kóòtù lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, discharge and acquitted. Ẹ dákun, ṣé ẹ fẹ́ para yín ni? Ṣé inú ilé, inú family house yín wọ́n ti dá lẹ́jọ́ ni? Ojú òní tiwa o, ojú òní tiwa o, àní ráburú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé ọ̀rọ̀ pé a fẹ́ dá dúró yìí lọ́wọ́ genuinely, ikú ò ní pa yín, àní fi ojú sunkún ẹnìkọ̀ọ̀kan nínú yín. Ṣùgbọ́n inú ìdùnnú ni ó bá wa ńgbà tá a bá máa gbà á. Inú ìdùnnú tán bá kọ́kọ́ fún wa regional lásán, gbogbo àwọn tí wọ́n ń wà nínú territory wa, wọ́n padà sí territory tiwọn náà. Iye tó bá tọ́ sí federal government lákàn máa yọ fún wọn. Bẹ́ẹ̀ náà ní kálukú wọn dẹ̀ sí máa yọ iye percentage tí wọ́n gbà lọ́wọ́ Èkó ni wọ́n gbà lọ́wọ́ Kano ni wọ́n gbà lọ́wọ́ àwọn other state náà tó kù. So ẹ dákun, torí Ọlọ́run, mo bẹ̀ wá, ẹ má jẹ́ á gbé oúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ. Etí ẹ̀jẹ̀ á ronú délẹ̀. Ọlọ́run ní báyọ̀ wá jẹ́ o, ojú ò ní tì wá o. Mo fi àsìkò yìí tó kí yín pé ojú ò fẹ́ra kù o.